Emeka, I twale for you.
Olórí burúkú ni wọ́n. Ọmọ ṣàǹfààní èèyàn. Emeka this, Emeka that. Wetin Emeka do gan? Ẹ sori ẹni tí ò lóò lè bọ̀. Àwa lọ, àwa bọ̀.
Welcome back.
Ó yẹ. God no go shame us.
Emeka one.
King Emeka is back.
Emeka one.
Ọmọ wéré.
All right, and then cut. Okay. Come back, come back, Jesus.
All right, 3, 2, 1, 0.
Jẹ́ pọ̀.
And then action.
Ìdówó ẹ̀sán àwọn máa ń fìyà sórí fẹ́lẹ̀ tó ṣe yìí, iyẹ̀ ti pọ̀ ń gbòòrò, ṣé bó ṣe wù ẹ́ lọ sókun kó lọ sọ́sà, bó ṣe wà lásán wa ní kó máa fi ìbẹ́lẹ̀ fún ẹ, ìwọ lè máa lọ sí sign out.
Oh, fine, mo ti appreciate pé o try láti wá mi pé kò sí nǹkan kan tó mo fẹ́ náà tó jù yẹn lọ.
Cut.
Lọ́gọ́ ti nẹnu wa.
Ẹ wá oyè kan sí ìsìn.
Orúkọ mi ni Kẹ́mi Àpèsìn ọmọ Àríyọ̀, tí gbogbo àwọn èèyàn máa ń pè ní Kẹ́mi T, Ìyá Ìjẹ̀ṣà, aka Pẹ̀lẹ́ Originator. Àwa náà ni Ọmọ Gàrà, ọmọ Icon. Àwa ya sinimá Ọmọ Gàrà, produced by Kẹ́mi Àpèsìn myself and directed by my humble boss, my mentor, Ìtẹ̀lẹ̀ the Icon. Kò really nice kéèyàn máa tú story, ṣùgbọ́n màá fẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n lọ wo Ọmọ Gàrà. There is always ghetto film, but Kẹ́mi T produced this movie. Kò kí ń ṣe pé bóyá ghetto lásán, ọgbọ́n tó wà nínú ẹ̀ pọ̀ gan. Mi ní tú àṣírí ẹ̀, ṣùgbọ́n tẹ́ bá ti wo fíìmù yẹn nínú àdúrà tàbí èpè, mo mọ̀ pé ẹ fi ránṣẹ́ sí mi. Gbogbo àwọn èèyàn ló máa ń produce the ghetto film, but this one is super. And most àwọn ọmọ ọ̀tá máa ní pé nǹkan kan ló jẹ́ kó máa fà á, ìṣe kan náà ṣépè fún wọn, wọ́n ṣe kinní kan fún wọn, wọ́n ṣe gbá fún wọn. Nínú fíìmù yìí kò sí babaláwo, nínú fíìmù yìí kò sí pastor, kò sí bóyá àáfà kan àbí anything kan, but I know you guys will enjoy it and you will pray for me because it's a project.
Gbàlẹ́ ọ̀gbẹ́ni Súnkànmí gbàgbára alẹ̀ kíláàkùn, ṣé mo lè mọ ilé rẹ̀?
Action.
Súnkànmí ọmọ pẹ́ ó pọ̀ úde.
Ó yá jí máa sún ìdíwẹ̀ àwọn máfíà dìbìdì àwọn ọmọ ṣẹpẹtẹ́rì ó pọ̀ àpà fọmọ arena ude ṣáàrì. Set of ọmọ gàrà tiẹ̀ pọ̀ pẹ̀lẹ́ 100. I'm here to support my sis ọmọ ìyá mi ṣáàrì ó pọ̀. I'm so happy to be here to be part of this, and trust me, this is success. Success, believe me, bro. This is the first time I'm acting, and someone said over there that I'm so fantastic, and you know, and I'm so happy about it. I'm so happy. Apart from music, I love acting as well, and I'll be more than glad and happy to do this. And I'm still willing to do more of this. I'm still willing to do more of this.
Emeka, Emeka tuale for you. Welcome back, Baba. I talk am, I talk am. Ejò kì í ṣẹ̀wọ̀n bàbá. Emeka tuale for you.
Wàá gbà yìí.
Baba.
Tell me wetin Emeka do there? Eh? Emeka this, Emeka that. Wetin Emeka do?
Baba.
Olórí burúkú máa ṣàǹfààní. Ndị ala. Lọ́tàgó.
Baba.
Ẹni tí ò lò lè dé.
Na so.
Ẹni lọ ló bọ̀.
Na so, baba.
King Emeka is back.
Welcome back, boss.
God no go shame us.
Emeka tuale for you. Tuale for you, baba.
Ọwọ́ wèrè.
Speak up o. And then action.
Orúkọ tèmi ni Peters Ìjàgbèmí. Tíṣẹ́ bá dà ká sọ ṣe ni mo fẹ́ best speaker fún yín because I wouldn't like to remove the suspense, but it's a story you will learn a lot from, because story èmi gan bá ṣe ń yà á lọ, mo wò pé wow, Kẹ́mi T, iṣẹ́ ńlá ló ṣe yìí o, bọ́lá máa fàlùbáríkà sí. So it's a lovely story, a lovely film tó pé tẹ́ bá wò gan, inú yín máa dùn. Crime ni ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti kan ọ̀rọ̀ crime, ẹ filẹ̀ fún tẹ́lẹ̀ ìtẹ̀lẹ̀ la gbà, ó mọ crime yà gidi gan. Ẹ ṣáà ti gbọ́n pa Kesari Lucifer. Funny enough, this is my first time of working with Itele as my director. I've worked with him several times as actor to actor, but pé ó pè mí kó tó direct mi, first job tá a máa ṣe lélẹ̀, and so far I must say I'm impressed. Well, character tí mo play nínú iṣẹ́ yìí, ó wà tricky kind of, because èèyàn tó ń gbé nínú ghetto tó dẹ̀ tún tush kind of, ó dàgbà sínú ghetto, ó wá ó posh there, but ghetto side of him ó yìí wà ń bẹ̀. So that means at a point mo ní láti posh, at a point mo ní láti go ghetto. Tí èèyàn bá nírú Ìtẹ̀lẹ̀ as a director, be sure to get the best out Out of any actor, because ó máa fún ẹ láyè, ó máa fún ẹ ní time láti get into your character before you do anything. So it's a good one. Ẹ dẹ̀ máa wo, mi ò ní pẹ́ yaṣẹ́ tèmi. Crime ni Ọlọ́run, ó máa bed gan gan, ó máa bed.
Mo ti ṣiṣẹ́ gan, àbí?
Ah, ebi tí mo ti gbọ́ tó fi travel lọ yẹn. Ah.
Yẹ ká kúrò lórí yẹn náà. Ibrahim Yekini Bakare is my name, tí àwọn èèyàn ń pè ní Ìtẹ̀lẹ̀, tí wọ́n ń pè ní Kesari, tí wọ́n ń pè ní Lord Lucifer, lọ́wọ́lọ́wọ́ táwọn èèyàn kan ń pè ní President Kuti. Nǹkan tá a lè sọ pọ̀, tá a bá ní ká tẹnubọ̀rọ̀, a máa sọ ilẹ̀ máa ṣú. Àwọn bí à ń ya Ọmọgàrà. Ọmọgàrà jẹ́ fíìmù tó kọ́yàn lọ́gbọ́n, fíìmù tó jẹ́ pé tó bá ń wò, wàá rí action níbẹ̀, fíìmù tó jẹ́ pé tó bá ń wò, tó bá fẹ́ rẹ́rìn, ó máa rẹ́rìn bẹ́ẹ̀. And the end of the day, bí nǹkan tí mo fi bẹ̀rẹ̀ yìí tó ṣe kókó ń bẹ̀ tó jẹ́ pàtàkì jù ni pé ẹ̀kọ́ tó kọ́ wa gangan. So ìmọ̀ràn mi fún àwọn aráalé náà ni pé kí wọ́n dúró de fíìmù yìí, Ọmọgàrà, tí ó bá ti jáde, kí wọ́n lọ rà. Tó bá dórí YouTube, kí wọ́n wò, wọ́n á rí i pé rere lolúwa. Kẹ́mi Àpèsìn lẹni tí ó produce ẹ̀, ọmọ mi. Ọlọ́run ọba ni ó lo èmi láti direct ẹ̀. Yes, she is.
Orúkọ mi ni Desmond Tutu. Àwa la wà nídìí kámẹ́rà iṣẹ́ Ọmọgàrà, iṣẹ́ tó lékè ńkà. So far, àwọn kan tá a ti yà sílẹ̀, tẹ́ bá ń gbọ́ fantabulous. O mi ò ní Yorùbá máa sọ pé ìròyìn ò táfojúbà, tó bá ti jáde, ẹ̀yin náà máa rí nǹkan tá à ń sọ. Ah, gbogbo nǹkan tó wà, àwọn equipment tó wà ìgbàlódé ni, as in àwọn cameras tá à ń lò lọ́wọ́ ń sìn, 5D Mark 4 méjì là ń lò. As you can see, bọ́ọ̀sì wa ló wà lẹ́yìn yẹn. As in gbogbo nǹkan tó yẹ ká lò náà la lò. Àdúrà tá a máa ń gbà náà ni pé ká máa lọ sókè sí, ká máa lékún sí, ká máa appreciate, ká máa depreciate. Story ẹ̀ náà, beginning ni o, middle ni o, then end part ẹ̀, tẹ́ bá wò ẹ mọ̀ pé a disappoint yín.
Speak up. Action.
Mi ti fi máa gbọ́ anything nípa love rárá, kò sínú history mi.
But you can't live without love.
But you can't go.
Action.
But you can't live without love. I just want to know because ó dá èmi lójú náà gbangba pé kì í ṣe bó ṣe rí tẹ́lẹ̀ lélẹ̀ tí ò bá nídìí iṣẹ́.
Kò tiẹ̀ sí nínú history mi rárá, kò lè sí nínú ọpọlọ mi àtọ́ àtọ̀. Mi tiẹ̀ máa fẹ́ gbọ́ anything nípa love rárá.
The prompt.
You can't.
Orúkọ mi ni Rafiu Afọlábí, tí gbogbo ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Youngest PM. Yeah, a wà lórí set Ọmọgàrà, à ń ṣe Ọmọgàrà lọ́wọ́. Ọmọgàrà jẹ́ story kan tí gbogbo èèyàn gbọ́dọ̀ wò tó bá ti jáde. Any platform tó bá ti fi sí, kó bá jẹ́ CD ni, kó bá jẹ́ YouTube ni, any platform tó bá ti fi sí, gbogbo èèyàn gbọ́dọ̀ wò nítorí wọ́n máa rí ẹ̀kọ́ tó pọ̀ gan kan bẹ̀ gan. So watch out for Ọmọgàrà. Yeah, èmi ni production manager iṣẹ́, èmi ni mo manage iṣẹ́ yìí. I'm a production manager on this set.
A kí yín káàbọ̀ sí Devrob's Place, níbi tí a ti ń ṣe ojúlóge tá a sì tún ń ṣara lóge. Orúkọ ti tèmi ni Ìyáàfin Adédọ̀yìn Ọdúnayọ̀ Aliu. Mo jẹ́ aṣaralóge, a sì tún ń ṣe ojúlóge pẹ̀lú. Ìyẹn tí àwọn olóyìnbó mọ̀ sí makeup artist àti skincare products lóríṣiríṣi, àwọn organic products. Fẹ́yàn dúdú ni, fẹ́yàn pupa ni, a wà ń bẹ̀. Bóyá ẹni tó pupa tó fẹ́ jẹ́ kí àwọ̀ ẹ̀ kó máa jọ̀lọ̀, ìyẹn tó ń pè ní glow, tí ẹ fẹ́ pupa, tẹ́ ẹ fẹ́ tàn yàn, tẹ́ ṣáà fẹ́ máa glow, ó wà. Tó bá dẹ̀ jẹ́ ẹni tó fẹ́ kí ara ẹ̀ náà kó mọ́ dáadáa, a wà nílé fún yín. This is Devrob's Place. Your beauty is our priority. Don't forget to patronize us.